ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله الواحد القهار الذي جعل هذه الحياة الدنيا دار العمل والآخرة دار الجزاء، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد وعلى آله وصحابته أجمعين. Adáàpẹ́ fún ọba Allah, ọba kan ṣoṣo, ọba alágbára, ọba tí ó dá wa tó ṣe wá ní mùsùlùmí. Òun náà ni a fún ní ọpẹ́, ọba tó ṣe ilé ayé ní ilé iṣẹ́ fún gbogbo ọmọ ànábì Ádámà tí Ọlọ́run bá kádàrá wípé kó wá síbẹ̀. Ó wá ṣe ọ̀run, ó ṣe alkiyama ní ibùpadà sí lọ́gbẹ̀sán iṣẹ́ tí èèyàn bá ṣe. Ọlọ́run kó fún wa níṣẹ́ rí ṣe. Lẹ́yìn eléyìí, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ẹni tí Ọlọ́run gbéṣẹ́ rán, iná ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tọ́lọ́run ṣe ní rahmatan lil alamin, tọ́lọ́run ṣe ní ìkẹ́ àti àánú fún gbogbo àgbáyé. Ànábì, kí Ọlọ́run bá wa kẹ́ ànábì, kó bá wa kẹ́ àwọn sàhábà rẹ̀, àwọn tí wọ́n bá lò gbà, tí wọ́n sì fojú winá, tí wọ́n bá jagun ẹ̀sìn, tí ẹ̀sìn Islam fi kárí gbogbo ayé. Ọlọ́run kó bá wa kẹ́ wọn, kó bá wa yọ́nú sí wọn, kó bá wa ṣàlékún ìyọ́nú wọn. Ọlọ́run kó bá wa kẹ́ ànábì yìí, kó bá wa kẹ́ gbogbo àwọn sàhábà yìí àti gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ láwọn àfá ẹ̀sìn àti gbogbo àwọn òbí wa tí wọ́n padà sọ́dọ̀ rẹ̀ Ọlọ́run lórí la ilaha illallah. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Lẹ́yìn eléyìí, a kí gbogbo olùgbọ́ wa, olùrí wa káàkiri gbogbo ibi tí ẹgbẹ́ wà wípé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ìgbìyànjú, ẹ kú ìfi ọkàn àti làákà ìfibánilọ lórí báwo ni ẹ̀sìn Ọlọ́run yóò tún ṣe máa yé wa sí síwájú sí, tí a tún fi máa rí ìmọ́lẹ̀ ti tẹ̀mí, a máa rí ìmọ́lẹ̀ ti iṣẹ́ rere, tá a máa lékún ní ìmọ́lẹ̀ nínú iṣẹ́ rere wa títí a fi wá bá, títí a fi lọ sọ́dọ̀ Ọlọ́run. A kí gbogbo wa nítorí wípé ọdún wọn bí yẹn bá ṣe ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tí ń tẹ̀lé ọ̀rọ̀ Anabi Muhammad sallallahu alayhi wa sallam, tó ń tẹ̀lé àwọn àfá ẹ̀sìn tí wọ́n ń ṣàlàyé ẹ̀sìn, ọdún wọn bẹ́ẹ̀ bá ṣe ń tẹ̀lé wọn mọ́, iná ni ó sì fi máa pọ̀ ní ìmọ́lẹ̀, ni ó fi máa pọ̀ ní ìríran mọ́. Ibi tí yẹn bá gbé dúró sí, ìran abẹ nìkan lèyàn ó máa rí. Bí yẹn bá ṣe tẹ̀síwájú sí, iná ni ìran wíwo rẹ̀ àti àgbọ́yé rẹ̀ ó ṣe máa pọ̀ sí. Ọlọ́run kó ṣe ìmáa lékún nínú ìmọ̀ Ọlọ́run, ìmáa lékún ní ìtẹ̀lé àwọn àfá ẹ̀sìn, ìmọ̀ Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìtọ́ eléyìí náà ni ó jẹ́ kí a lè mọ kí ni pàtàkì ń tà torí ẹ̀ wà nínú ayé náà. Ọ̀pọ̀lọpọ̀ jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, Ntí kò nítumọ̀ ńlá lómi jókòó tì, ntí ọ̀tẹ̀ pàtàkì tí ò já mọ́ nǹkan kan lẹ́lòmí rán, ntí wá pàtàkì ní ojú tẹ́lẹ̀mí fi ń wo ni wípé kí ni mo fẹ́ fi ṣe. Ọlọ́run ọba o, abẹ́ nínú àánú ẹ̀, àtàwa àti gbogbo àwọn alásùnmọ́ wa, níyàwó ni, lọ́mọ ni, ní ẹbí ni, lára ni, Ọlọ́run o, má ṣe ilé ayé ní ohun tó tóbi nígbà àyà wa. Ọlọ́run má ṣe ilé ayé ní ohun tó bá bàràbà tó tóbi láyà wa. Ọlọ́run ṣe ayé yìí ní yẹpẹrẹ, ṣe ní nǹkan tó fúyẹ́ jùgbà lọ nínú gbà àyà wa, kó wá ṣe ọ̀run ibù padà sí ní kó ṣe ní bàbàràbà lẹ́mìí wa, ká ba lè sáré síṣẹ́ rí láti lọ gbẹ̀san lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Ntí à ń bá bọ̀ inú ìdánilẹ́kọ̀ọ́ talákọ̀ọ́kọ́ òun náà ni kí là ń pè ní aljanna. A ṣàlàyé tó pọ̀ fúnra wa nípa ọgbà ìdẹ̀ra yìí, ibù padà sí èmi àti rẹ, kọ́lọ̀n kó ṣe bẹ́ẹ̀ fún wa, ká bá ànábì wọlé ọlá wọlé ọlá, ká bá ànábì wọnú ọgbà àlìjánná àti gbogbo àwọn ànábì Ọlọ́run pátá àti gbogbo àwọn ẹni rere, àwọn olùgbàgbọ́ òdodo. Ọlọ́run kó jẹ́ kí gbogbo wa kájọ pàdé nínú ọgbà àlìjánná àtàwọn ìyàwó wa. Torí jama, ayé yìí kì í ṣe ibi ibùgbé rárá, gẹ́gẹ́ bí a ṣe máa ń pariwo rẹ̀ fúnra wa. Ayé yìí kì í ṣe ibùgbé. Ọlọ́run kó dákun kó jọ̀ọ́ kó gbé wa lékè ṣètọ́n, nítorí pé àṣetọ́n òun ni ẹni làánà ni, òun ni máa ń gbé ayé tóbi lọ́dọ̀ ẹni tó wà láyé tí ń ṣayé. Yóò máa wá lo ìgbésí ayé gẹ́gẹ́ bí ẹni tí ò ní kú. Bẹ́ẹ̀ bàbá tóbi ti kú, ìyá tóbi náà ò sí mọ́, ó ti bímọ ó ti kú, ọkọ ti kú, ìyàwó ti kú lójú ẹ̀. Ìjọjúmọ́ ni wọ́n ń gbókù kọjá níwájú rẹ̀. Tóun ti bẹ́ẹ̀ náà, tó bá hùwà kalẹ̀ àbí tó bá sọ̀rọ̀, ẹ máa rò wípé, ẹ máa wá wò pé ṣé lèyí sì mọ̀ yìí pé ìjọ kan ìjọ kan òun ó kó lórí ilẹ̀ Ọlọ́run. Tóun bá wá kó lórí ilẹ̀ Ọlọ́run, tóun bá dénú sàárè, kí lòun fẹ́ lọ dé bá? Jàmáà, n ti ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ, nítorí lẹ́yìn èje láàrí ẹ̀jọ àti ẹ̀sán àti ẹ̀wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ntí abára wa sọ, tá à ń bára wa sọ, òun náà ní ọgbà àlìjẹ́nà. Ọlọ́run sọ wípé a'udhu billahi minash shaitani rajim, alif lam mim dhalika alkitabu la rayba fihi hudan lil muttaqin alladhina yu'minuna bil ghaib. Nígbà tọ́lọ́run ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run ní alukur'an ọ̀nà àmà ló jẹ́ tí kò sí iyèméjì ń bẹ bó tilẹ̀ wọ́n ma fún àwọn olùgbàgbọ́ òdodo. Ọlọ́run wá ń ṣàlàyé àwọn olùgbàgbọ́ òdodo wípé tálẹ̀ àwọn olùgbàgbọ́ òdodo. Àwọn olùgbàgbọ́ òdodo ní ìròyìn alákọ̀ọ́kọ́ tá a fi mọ̀ yìí pé lágbájá olùgbàgbọ́ òdodo ni, ìgbàgbọ́ rẹ̀ òdodo ni, indahu fi qalbihi imanu Sadiq lillahi subhanahu wa ta'ala. Inú gbáyà rẹ̀ ìgbàgbọ́ tó yè kooro ní bẹ́ńbẹ́. Níta kọ́kọ́ fi mọ̀ àwọn náà ni pé an yu'mina bil ghaib, ẹni àwọn ẹni tí wọ́n gba ìkọ̀kọ̀, ntí ń bẹ ní kọ̀kọ̀ tọ́lọ́run gbé pamọ́, àwọn tí wọ́n gbàgbọ́. Ẹ dákun jama, Ọlọ́run ọba tí ó bá ṣílẹ̀kùn àlìjánná sílẹ̀ ayé ń bíbáyìí, tó bá fi hàn ọmọ ànábì Ádámà, tálẹ́ni náà tó kù tí ò ní jọ́sìn fọlọ́run? Ẹ rí wípé lillahi hikmatun baligha fi kulli shay. Ọba adẹ́dà, ọba ọ̀jọ̀gbọ́n ni lórí gbogbo ohun tí máa ń ṣe. Tọ́lọ́run bá ṣílẹ̀kùn àlìjánná, tó bá ṣílẹ̀kùn àlìjánná, nítorí pé u'iddat lil muttaqin, u'iddat lil kafirin. Àlìjánná tẹ́ ń wòye, àlìjìnàn samaniya, gbogbo àlìjánná mẹ́jẹ̀ẹ̀jọ Ọlọ́run wọ́n ti kọ́, wọ́n ti parí ẹ̀, wọ́n Ọlọ́run ti pè parí sí kalẹ̀, ó ti wà ń bẹ̀ ní lil muttaqin, fáwọn olùgbàgbọ́ òdodo. Bẹ́ẹ̀ náà ni iná méjèèje nì ní ìpele ìpele méje nì, ẹ wal iyadhu billah, u'iddat lil kafirin. Ọlọ́run ti parí sí kalẹ̀ fún àwọn afigbáborí Ọlọ́run mọ́lẹ̀, àwọn kèfèrí. Ó ti parí ni, kì í ṣe wípé tọ́ba wá yá tálkìyámà bá dé lọ́lọ́run ṣe fẹ́ pàṣẹ wípé ọ̀dà ẹ máa ọ̀yá, àwọn tí wọ́n fẹ́ wọnú àlùjánnà wọ́n ti dé, ẹ máa ẹ̀yà ẹ lọ́wọ́ àbíkan jókòó sí náà, wọ́n ń kọ́ ilé ibi tẹ́ fẹ́ gbé, wọ́n ń kọ́ ọ lọ́wọ́. Ẹ̀yin ọmọ náà wọ́n ń kọ́ iná tí iná lọ́wọ́, ẹ sáwà ń bì kan náà kẹ́ ẹ máa jìyà. Rárá o, u'iddat lil muttaqin, u'iddat lil kafirin. Àlùjánnà ti parí. Allahu akbar.
Aljanna ti parí. Ardu was samawati wal ard, fífẹ̀ aljanna bó ṣe tó, Ọlọ́run ní kí ni mo fẹ́ fi júwe fún yín nísìn. Ọ̀dà fífẹ̀ aljanna bí sámà méjèèje, sámà ení èjì ẹ̀ta méjèèje ṣe tó nì, àti ilẹ̀ ìpele ìpele méjèèje ṣe tó nì, iná ni dèédé fífẹ̀ aljanna ní ìbú àti ní ìdúró ní ìró bó ṣe fẹ̀ tó ní lọ́ngọ́ àti làṣẹ. Ìwọ náà máa ṣé wọ́n mọ òpin ibi tí sámà gbé parí sí? Ṣé ọ mọ òpin ibi tí ilẹ̀ gbé pamọ́, ibi tí ilẹ̀ gbé parí sí? Ọ mọ̀. Làákàyè rẹ o, làákàyè ò lè gbé. Làákàyè tó bá fẹ́ máa ro eléyìí, làákàyè náà fàya, ẹ̀ńtọ̀hún yóò yíwọ́. Allahu akbar. Almuttaqun humul ladhina yu'minuna bil ghaib. Àwọn almu'minuna bil ghaib, àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n gba ohun tí ń bẹ ní ìkọ̀kọ̀ tí wọ́n gbà gbọ́. Inú tí ń bẹ ní kọ̀kọ̀ tí iyèméjì ò gbọ́dọ̀ sí ń bẹ fún olùgbàgbọ́ òdodo, òun náà ni aljanna, àwọn náà ni iná, òun náà ni ìṣirò iṣẹ́, ìdúró níwájú Ọlọ́run, ìṣẹ̀mí nínú sàárè, ìyà, ìbéèrè múnkàrí wa nakir, àwọn màláíkà méjì tí ó béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ òkú, ìyà tí wọ́n fẹ́ fi jẹ gbogbo mùnáfìkì àti àwọn òbílẹ̀jẹ́ àti kèfèrí nínú sàárè, àti ìdẹ̀ra Ọlọ́run, àánú Ọlọ́run, ìkẹ́ tó fẹ́ máa dé bá olùgbàgbọ́ òdodo lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn ìgbà tó bá ti dáhùn ìbéèrè, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú gbogbo àwọn ohun tọ́lọ́run gbé pamọ́ tí ń bẹ ní ìkọ̀kọ̀, nítorí ká bá lè ṣe kíni, ká bá lè jáfáfá, ká bá lè máa tẹ̀síwájú, ká bá lè máa tẹ̀síwájú ní iṣẹ́ rí. Ọlọ́run abẹ́ ṣàánú wa, ṣe iṣẹ́ rí nírọ̀rùn fún wa, kó wá ṣe iṣẹ́ ibi kó ṣe lè wọ́ wa, ṣètọ́n má jẹ́ kó jẹ wá lérè. Eléyìí ni tá à ń bá wa sọ láta ajúwe àlìjẹ́nà fún wa, orúkọ tí ń jẹ́, àwọn orúkọ tí ń jẹ́, bẹ́ẹ̀ náà ni àwọn ìròyìn tó ní. Amú díẹ̀ fúnra wa, torí pé tá bá ní ká máa ròyìn àlìjẹ́nà, Alukurani kún kẹ́kẹ́kẹ́ fún ìròyìn àlìjẹ́nà, láwọn ìròyìn tó jẹ́ sí pé tẹ́tí bá ń gbọ́, tí etí bá ń gbọ́, tatashawwaku ila ru'yatiha wa ila dukhuliha al'ana al'ana. Etí tí bá ń gbọ́ ọ̀rọ̀ àlìjẹ́nà, tí bá ń gbọ́ àwọn ìròyìn yìí ní etí tó já sí wípé ìmánì ń bẹ ńbẹ̀, àlàáfíà sì ń bẹ ńbẹ̀, yóò máa wù wípé Ọlọ́run o, Ọlọ́run o, alikiyama ó sì jẹ́ kàlìkiyama ti yá nísì kí n máa wọnú àlìjẹ́nà tí mò ń gbọ́ ròyìn rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ sí olùgbàgbọ́ òdodo nínú sàárè nígbà tí àwọn màláíkà bá béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀, Munkar àti Nakir, nígbà tí wọ́n béèrè lọ́dọ̀ rẹ̀, tó bá dáhùn béèrè, tí wọ́n bá wá ṣí gàgá fún, tí bá ń wo ibùsọ̀kalẹ̀ sí rẹ̀, makaduhu fi nar wa makaduhu fi janna, táwọn màláíkà bá sọ fún pé tó sórí ibùjókòó rẹ̀ ní nínú náà, wo ibùjókòó rẹ̀ ní nínú àlìjánà. Gẹ́gẹ́ bí ṣe ń bẹ fún èmi àti ẹnì kọ̀ọ̀kan náà ló ní makadu tirẹ̀, ibùjókòó rẹ̀ nínú náà, ibùjókòó rẹ̀ nínú àlìjánà. Ey Ọlọ́run o, Ọlọ́run mọ́jà máa padà sí ibú o, Ọlọ́run àtúbọ̀tán rẹ̀ táfi dẹnu àlìjánà, èyí náà nìkan Ọlọ́run ṣe fún wa. Àwọn màláíkà máa sọ báyìí fún òkú wípé ó rí Ọlọ́run ti wá pẹ̀lú gbogbo bó ṣe lólé ayé rẹ̀ pẹ̀lú ìgbàgbọ́, olólé ayé rẹ̀ pẹ̀lú ẹ̀sìn, Ọlọ́run ti pààrọ̀ ibùjókòó rẹ̀ tinú náà, ó ti fi àlìjánà fi pààrọ̀ rẹ̀ fún ẹ. Wọ́n wá fẹ́ sàárè fún, wọ́n wá ní kó máa wò, yóò máa wá wo àlìjánà lọ́ọ̀kan ní òdiwọ̀n ibi tí ìríran rẹ̀ bá tán sí. Allahu Akbar. Yóò máa wá ṣe kíni, yóò máa ní Ọlọ́run ọba, ó sì gbé àlìkíyàmá, ó sì jẹ́ kálìkíyàmá ti tó kí ó ṣe kíni, kó jẹ́ kí kó gbé àlìkíyàmá dìde, ó ti yá, ó ti yá. Ẹ̀mí olùgbàgbọ́ òdodo máa kánjú wípé mo ti fẹ́ wọ àlìjáná, bẹ́ẹ̀ ìgbádùn ti bẹ̀rẹ̀ nínú sàárè, nínú hayatu albarzakhiya. Kọ́lọ́n kó dákun kó jọ àti yánú sàárè àti gbangba kìyàmà, ọlọ́mọdé àmàkà èmi àti rẹ, ọlọ́mọdé àmàkà ń bẹ̀ ọlá ìpè méjì rẹ ọba dẹ́dà. A ti ròyìn díẹ̀ fún wa nípa àlìjáná, a sọ díẹ̀ fún wa nípa àwọn orúkọ tí ń jẹ́ àti àwọn ìròyìn rẹ̀ àti àwọn wo ni alákọ̀ọ́kọ́ ní tọ́kọ̀ wọbẹ̀, àwọn ànábì Ọlọ́run ni ala riyasatihi Muhammadin sallallahu alayhi wa sallam. Eléyìí tó jẹ́ sí pé ìmáàmù wọn òun náà ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Naam, àwọn ìgbádùn, àwọn ìròyìn tí ń bẹ nínú ọgbà àlìjánà, a sọ díẹ̀ fún wa nípa rẹ̀.
Ìdánilẹ́kọ̀ọ́ ti èyí tí ó tẹ̀lé òun náà ni wípé darajatul janna, aljanna tá ń sọ̀rọ̀ rẹ̀ fún ẹ̀ yìí, ìpele ìpele ni, tabakọ́ọ̀tì ni, darajati ni. Aljanna kìí ṣe daraja kan náà, kìí ṣe yẹni pé kìí ṣe ìpele kan náà, ìpele oríṣiríṣi ni. Ibi táwọn ànábì Ọlọ́run fẹ́ gbé, ibi tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó fẹ́ gbé, òun náà ni alfirdaus al-aala. Alfirdaus al-aala yìí òun náà ni aala aljinan athamaniya, òun náà ni ibi tó gbé èyí tí fi ń ga jù, ìpele tí fi ń ga jù, ìpele tí fi ń ṣe kíni, tí fi ń ga jù inú àwọn ìpele aljanna ni òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam li shiddati hubbihi li ummatihi, bí òjíṣẹ́ Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ àwọn ìjọ rẹ̀ tó, ẹ̀rí ó tún fi ń rìnlẹ̀ fún wa, ó ń pàkíyèsí wa, ó ń fún wa ní ìró dùnú, ó ń sọ fún wa wípé ẹ má rora rẹ pin, ẹ tẹ́ bá ń béèrè àlìjánà lọ́dọ̀ Ọlọ́run, idha sa'altumul janna, tẹ́ bá ń béèrè àlìjánà lọ́dọ̀ Ọlọ́run, fas'aluhu al-firdaus al-aala. Firdaus al-aala ni tí fi ń ga jù ni òun ni ká ẹ máa béèrè lọ́dọ̀ Ọlọ́run. Firdaus al-aala ibi tó gbé ga jù yẹn, òun ni kẹ́ ẹ máa ṣe kí ni kẹ́ ẹ máa béèrè lọ́dọ̀ Ọlọ́run. Bó fẹ́ wájá sí pé kò rọrùn kéèyàn tó lè dé Firdaus al-aala, yóò ṣiṣẹ́ o. Pé kéèyàn tó lè dé Firdaus al-aala yóò ṣiṣẹ́, nítorí pé Firdaus al-aala ibẹ̀ ni àlìjánà tí ànábì, òun náà ni àlìjánà tí fi ń ga jù tí ànábì Ọlọ́run fẹ́, tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó fẹ́ gbé. Ìpele ìpele ni àlìjánà jẹ́, èyí tí fi ń ga jù òun náà ni Firdaus al-aala, gẹ́gẹ́ bí ohun tí a sọ fún wa. Ìpele ìpele yìí mi'atu daraja ni, 100 ìpele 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 ni àlìjánà pín sí. Ṣówárí òǹyà àbí distance tí ń bẹ láàrin ìpele kọ̀ọ̀kan, láàrin dárájà ìkíní àti láàrin dárájà kan sí kan, ó fẹ́ lè tó ma bayna as-samaa'i wal ard. Àrí in tí ń bẹ láàrin ìpele kan sí ìpele kan inú àwọn ìpele àlìjánà tọ̀bàkọ́ọ̀tì ní tabakọ̀ kan sí kan, ma bayna as-samaa'i wal ard, ọdún wọn sánmà, bí sánmà ṣe jìnnà tó, jama sánmà bó ṣe jìnnà sí ilẹ̀ tó, òun náà ni bí ìpele kan ṣe jìnnà sí ìpele kan sí. Bẹ́ẹ̀ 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 náà títí fi dé ìpele ẹlẹ́ẹ̀kẹjọ. Ìpele kọ̀ọ̀kan kálukú máa wá, àwọn àlìjánà máa wọ àlìjánà ní ìpele ìpele, nítorí pé nínú ayé a sí ní ìpele kan náà. Nínú ayé iṣẹ́ àṣiṣẹ́ iṣẹ́ yìí jura wọn lọ, ipò jura wọn lọ, orúkọ jura wọn lọ, iṣẹ́ jura wọn lọ láyé. Bí iṣẹ́ yìí ṣe jura wọn lọ láyé yìí, iná ni ẹ̀san ó ṣe kíni, ẹ̀san ó ṣe kíni, yóò jura wọn lọ ní ọgbà aljanna. Abẹ́lẹ́hùn nínú àánú rẹ̀ kọ́lọ́n kó ṣe wá ní ọmọ aljanna alfirdaus la'ala ma'a nabiyyin wa siddiqin wa shuhada'i wa salihin wa hasuna ulaika rafiqa. Nítorí pé àwọn tá a dárúkọ wọ̀nyí, àwọn ànábì Ọlọ́run àtàwọn ẹni rere àtàwọn olùjagun sí ojú ọ̀nà tọlọ́run tí wọ́n tán tẹ̀mítẹ̀mí àti tí wọ́n tán àti gbogbo dúkìá wọn sójú ọ̀nà tọlọ́run, ibẹ̀ làwọn fẹ́ gbé al-Firdaus al-A'la ni wọ́n fẹ́ gbé. Ọlọ́run kó kàwá kún wọn. Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run ó fẹ́ràn wípé kéèyàn máa tọrọ ohun tó bá tóbi, kó tọrọ ohun tó ga lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run náà fẹ́ bẹ̀ lọ́dọ̀ mùmìnì, nítorí pé olùgbàgbọ́ òdodo òun náà gbé pẹ́ẹ́lí ju ẹni tí kìí ṣe olùgbàgbọ́ òdodo lọ. Ẹ̀rí eléyìí ni ọ̀rọ̀ àkọ́kọ́ tí ọ̀kọ́kọ́ fẹ́ mọ̀ wípé àlìjẹ́nà ńkọ́ o, kìí ṣe dárájà kan náà o, kìí ṣe dárájà kan náà. Gbọ́dọ̀ já sí pé nílé ayé tó ń bẹ yìí náà, ó ṣàìmọ̀ wípé gbogbo ohun tó ń wò láyé, gbogbo nǹkan tó ń wò láyé, gbogbo nǹkan tó rí láyé yìí tó wà nínú ayé tó gbé ń ṣẹ̀mí yìí, kò sí ní dègírè kan náà, kò sí ní ìpele kan náà, ó jura wọn lọ.
Àwa ènìyàn gan tá à ń ṣẹ̀mí ń bẹ̀, ajura wa lọ bíi tí ì ṣe tọjọ́ erí. Gbogbo àwọn nǹkan tá à ń lò, iná ló tá à ń lò, iná ló sì wà ní oníranran tó sì tún ṣe kíni tó tún jura wọn lọ. Nítorí bẹ́ẹ̀, ọgbà àlìjẹ́nà òun náà ìpele ìpele ni, ìpele kọ̀ọ̀kan, ìpele kan sí kan, ma bayna samai wal ardi, láàrin sánmà sí ilẹ̀ ni, láàrin sánmà sí ilẹ̀ ni. Kọ́lọ̀n kó ṣe gbogbo wa ní ọmọ àlìjẹ́nà al-Firdaus al-Aala. Inú tí ọ tó fẹ́ lọ mọ̀, òun náà ni wípé àwọn ọmọ àlìjẹ́nà, Allahu Akbar, ilé ayé yìí à ń wọṣọ, à ń ṣe ọ̀ṣọ́. Báwo ni ti àwọn ọmọ àlìjẹ́nà ṣe jẹ́? Kí ni fọ́tò wọn? Báwo eré ọwọ́ wo ni wọ́n fẹ́ wà? Allahu Akbar. Àwọn ọmọ àlìjẹ́nà wọ́n máa bẹ nínú ọ̀ṣọ́ ní gbogbo ìgbà. Kò sí ìdọ̀tí inú ọgbà àlìjẹ́nà. Ooru ń mú mi kò sí inú ọgbà àlìjẹ́nà. Erí ń fọ́ mi kò sí ń bẹ̀. Inú ń run mi kò sí ń bẹ̀. Mo fẹ́ lọ tọ̀, mo fẹ́ lọ gbọ̀nsẹ̀, akramakumullah, kò sí inú ọgbà àlìjẹ́nà. Allahu Akbar. Àyà ń dùn mí, ẹ̀yìn ló wọ́ sí, apá ló wọ́ sí, ò sínú ọgbà àlìjẹ́nà. Ìgbádùn gbére tí kò ní lópin ìníbẹ̀lú ọgbà àlìjẹ́nà. Ọ̀ṣọ́ tí kò sírú rẹ̀ láyé ń bí òun nínú bẹ̀lú ọgbà àlìjẹ́nà. Aṣọ tó já sí wípé kò sírú rẹ̀ láyé, kò sí ìran irú rẹ̀ láyé, bí ìran irú rẹ̀ bá tiẹ̀ wà láyé kò lè dàbí tinú ọgbà àlìjẹ́nà. Iná ni àwọn ọmọ àlìjẹ́nà fẹ́ máa wọ̀. Òun náà ni kíni? Òun náà ni àwọn ọmọ àlìjẹ́nà ní wọ́n fẹ́ máa wọ̀. Ọlọ́run ọba Allah ó ń sọ fún wa wípé, Ọlọ́run sọ fún wa wípé wọ́n máa wà nínú ọ̀ṣọ́, wọ́n sì máa wọṣọ nínú aṣọ alharir, nínú aṣọ alharir. Ẹ̀rí aṣọ alharir yìí mina sundus walistabrak. Ẹ̀rí aṣọ alharir èyí tí ó fẹ́lẹ́, tí ó tó fẹ́lẹ́ dáadáa, tí kìí ṣa, kò sí òrùrù inú ọgbà àlìjẹ́nà, kò sótútù mú mi inú ọgbà àlìjẹ́nà. Allahu akbar. Atẹ́gùn tó ń ṣe déédéé ara tí ó já sí wípé irú rẹ̀ kò sí, kò sí atẹ́gùn tó já sí wípé irú atẹ́gùn bẹ́ẹ̀ àgbádùn rẹ̀, àlórú rẹ̀ nínú ìgbà tá ń bẹ láyé, òun náà ní ń bẹ nínú ọgbà àlìjẹ́nà. A rí wípé atẹ́gùn ilé ayé tó bá ṣe sàá díẹ̀, á lórúurú yìí ti pọ̀ jù, tó bá tún yá á di òtútù yìí ti tún pọ̀ jù. Allahu akbar. Àmọ́ inú ọgbà àlìjẹ́nà kò sí òtútù pọ̀ jù, kò sí òrùrù ti ṣe kíni, òrùrù ti pọ̀ jù, gbogbo ẹ̀ yóò ṣe déédéé ara wọn ni. Yuhallawna fiha min asawira. Ẹ̀rí Ọlọ́run ní min sundusin wa stabrak. Ọlọ́run ní min asawira min zahabin. Ọlọ́run ní àwọn ọmọ àlìjẹ́nà wọ́n máa wọ gold, wọ́n máa wọ chain ọrùn. Àwọn obìnrin wọn, wọ́n máa wọ tẹ́tí, wọ́n máa wọ tẹsẹ̀. Àwọn ọkùnrin wọn náà wọ́n máa lo gold sọ́rùn tí tó ní ti ọgbà àlìjẹ́nà, ní gold tó sí rẹ̀ láyé ń bí lọ́kùnrin àti lóbìnrin. Aṣọ wọn minal harir, aṣọ aláàrí, aṣọ tí kò sírú rẹ̀ lèyí tí ó fẹ́lẹ́, tí kò jẹ́ sí pé kò sírú rẹ̀ láyé. Min sundus wa istabrok, alistabrok òun náà ni hariri tí ó ki, èyí tó ki nígbà wọ́n máa pààrọ̀ ẹ̀, wọ́n máa pààrọ̀ ẹ̀ láàrin ra wọ́n máa pààrọ̀ ẹ̀, wọ́n wọ èyí tó ki, bẹ́ẹ̀ náà ni wọ́n tún wọ èyí tí ó fẹ́lẹ́, tí àwọn ọmọ náà wọ́n máa tàn mọ́ irú ẹ̀, àmọ́ tí àbámọ̀ ò tún ní bá máa kò tún, ó ti parí, ó ti parí. Wọ́n máa kábàámọ̀ yìí pé a rabbirji'uni a'malu salihan mimma tarakt. Ọlọ́run ò sì dá mi padà sáyé kí n lọ tún iṣẹ́ rẹ̀ yìí ṣe, kí n lọ ṣiṣẹ́ rẹ̀ yìí, Kí n wá padà wá, kí mi náà wá gbádùn. Ọlọ́run ní kalla hiya kalimatun huwa qailuha. Èyí tó ń sọ yẹn, ọ̀rọ̀ tiẹ̀ ni máa yanjú ẹ̀ lọ́dọ̀ ara rẹ̀. Ibi ìwòyí làárọ̀ ìgbà tí wọ́n ń sọ fún ẹ láyé, ó ní kí wọ́n wàhálà náà tẹ̀tí pọ̀ jù, kí wọ́n gbẹ́nu wọn sọ̀hún. Ọlọ́run o, àbámà tí a fẹ́ ké ní ọgbà àlùjánnà, àbámà yìí pé àbá ti mọ̀ ká ti pọ̀ níṣẹ́ rẹ̀ jù báyìí lọ, òun ni kò jẹ́ ká ké. Ọlọ́mọ ṣe wá ní kèfèrí, mọ́jà parí ìgbésí ayé wa síbi tí kò dáa. Aṣọ àwọn ọmọ àlùjánnà òun náà ni alharir mina sundusi wal istabraq. Òun ní aṣọ àláàrí, aṣọ àláàrí tí kò sí irú rẹ̀ láyé, èyí tó ki àtèyí tí ó fẹ́lẹ́. Eléyìí tó já sí pé àwọ̀ tó kùlẹ̀ olómi eléwé ni. Àwa náà rí wípé kùlẹ̀ olómi eléwé láyé ń bíbà yìí, òun náà ni kùlẹ̀ kan tí gbogbo wa tá a fẹ́ràn jù, tí ó ṣojú lọ́yìn, tí a nífẹ̀ẹ́ sí ju gbogbo, a nífẹ̀ẹ́ sí kùlẹ̀ eléwé tó ju gbogbo kùlẹ̀ lọ. Òun náà ni kùlẹ̀ aṣọ àwọn ọmọ aljanna. Abẹ́lẹ́hùn nínú àánú rẹ̀ kí Ọlọ́run kó ṣe wá ní ọmọ aljanna tí ó lọ gbádùn ní aljanna. Ọlọ́run má ṣe wá lọ́mọ náà bó tilẹ̀ ò kí ọmọ ọlá àìpé méjì Ọlọ́run. À ń bọ̀ wá láti lè wá tó wá ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ìgbádùn tí ń bẹ fún àwọn ọmọ aljanna. Hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala ashrafil anbiya'i wa imamil mursalin, nabiyyina Muhammadin wa ala alihi wa sahabatihi ajma'in. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba Allah, atọrọ àlékún kí àti ìgẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, fún àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àtàwọn ìyàwó rẹ̀ àti gbogbo àwọn àrọ́mọdọ́mọ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni fún gbogbo àwọn àfáìsìn tí wọ́n ti lọ àtàwọn tí wọ́n fi ẹ̀sìn wọn fi tẹ̀lé ìlànà anabi Muhammad títí fi dijọ́ ẹ̀san. Tó bá dijọ́ ẹ̀san, Ọlọ́run má jẹ́ á pàdánù ẹ̀san. Aljanna alifridaus kọ́lọ́n kó fi ṣe azikì ibù sọ̀kalẹ̀ sí ire fún èmi àti ìrẹ. Ayyuhal mu'minun, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, iṣẹ́ rere ọ̀dọ̀wọ́ èmi àti ìrẹ, ìwà rere ọ̀dọ̀wọ́ èmi àti ìrẹ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ nínú ọ̀rọ̀ kan lẹ́ni tí fi ń fún wa ní ìró dùnú, nítorí pé bashirun wa nadhir ní Ànábì wa Muhammad, olùfúnni ní ìró dùnú ní ànábì, olùṣekíni, olùṣeni ní kìlọ̀ ní òjíṣẹ́ Ọlọ́run. Àwọn pàtàkì méjì tí òjíṣẹ́ Ọlọ́run wá fi gbogbo ìgbésí ayé rẹ̀ fi rán nù ni eléyìí tí Ọlọ́run fi rán. Gbogbo ìgbà tí òjíṣẹ́ Ọlọ́run bá ti wà pẹ̀lú àwọn sàhábà, a máa fún wọn ní ìró dùnú, a máa pàkíyèsí wọn, tẹ́ bá ṣe léyìí ẹ rí àlìjánnà Ọlọ́run, tẹ́ bá ṣe yìí ẹ rí àlìjánnà Ọlọ́run, ẹ bá ṣe léyìí ẹ rí àlìjánnà Ọlọ́run. Kò fẹ́ sí ìjókòó kan àfi kó jíṣẹ́ Ọlọ́run kí ó ṣe àwọn mùsùlùmí nígbà náà, àwọn sàhábà, kó ṣe wọ́n lójú kòkòrò iṣẹ́ rere tí ó jẹ́ kí wọ́n wọ àlìjánà, kó sì kí wọ́n nílọ̀ wípé ẹ sá fún èyí, ẹ má dédé eléyìí, ẹ ṣọ́ra fún eléyìí, nítorí kí iná Ọlọ́run kó má bàa tọ́ sí yín. Àyìnmáyé ìgbà òṣìṣẹ́ Ọlọ́run máa bẹ pẹ̀lú àwọn sàhábà, yóò ní lágbájá fil janna, fulan fil janna, Abubakar fil janna, Umaru fil janna, Usman fil janna, Ali fil janna, Sa'd bin Abi Waqqas fil janna, Abdurrahman bin Auf fil janna, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn náà ń pè ní al-asharatu mubashsharuna fil janna. Bẹ́ẹ̀ náà ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn mawakif, ọ̀pọ̀lọpọ̀ àwọn ààyè ìyàkójọpọ̀ tó ṣe Ọlọ́run ń bẹ pẹ̀lú àwọn sàhábà, tí ó sì máa ṣe kíni, tí ó máa fún wa ní ìró Àlìjánà, nítorí kí wọ́n bá lè mọ̀ yí pé Allahu Akbar, àṣeyẹn tó bá ṣe tọ́lọ́hun, tó bá lò gbèsè ayé ti tọ́lọ́hun ọba, ibùpadà sí rẹ̀ tó bá di gbangba kìyàmà, àṣẹ inú ọgbà àlìjánà ni. Kì í ṣe nǹkan méjì ló fà á bí kì í bá ṣe ìtorí ìgbádùn àti ìdẹ̀ra tí ń bẹ nínú ọgbà àlìjánà, nítorí pé àlìjánà yìí òun náà ni darul qarar, òun náà ni ilé ìbùpadà sí ìfọ̀kànbalẹ̀, ilé ìgbádùn tí ìgbádùn náà ò ní gé láéláé, ibi téèyàn ó máa gbé kò sí kú kò sáàárẹ̀ inú ọgbà àlìjánà. Kọ́lọ́n kó ṣe wá ní ọmọ àlìjánà. Inú ọ̀rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam eléyìí tó fẹsẹ̀ rìn rẹ̀ látọ̀dọ̀ rẹ̀, anabi ní kullu ummati yadkhuluna aljanna, kullu ummati yadkhuluna aljanna illa man aba. Anabi ní gbogbo àwọn ìjọ mi pátá ìní ó wọ àlìjánà, àyàfi ẹni tó bá kọ̀ ipò wọn ò ní wọ àlìjánà. Àwọn sàhábà wọn wá wojú ra wọn, wọn ní ya Rasulullah wa man ya'ba, talẹ́ni náà tí ó kọ̀ ipò wọn ò ní wọ àlìjánà. Ànábì ní bẹ́ẹ̀ ni, man ata'ani dakhala aljannata wa man asani faqad aba. Ànábì ní gbogbo ẹni tó bá tẹ̀lé mi, tó tẹ̀lé ìlànà mi, tó gbẹ́sẹ̀ lé orípa mi, tí kò ṣe tiẹ̀ lọ́tọ̀, tí kò fi ìfẹ́ ẹnu fi ṣẹ̀sìn rẹ̀, tó jẹ́ sí pé ó mọ Ọlọ́run láṣọ, kò ṣẹbọ, ó ń kí wákàtí márùn-ún lásìkò rẹ̀, ó ń kí wákàtí márùn-ún rẹ̀ lásìkò rẹ̀, ó ń ṣẹ̀sìn rẹ̀ lábẹ́ òfin, ó ń gbààwẹ̀ Ramadan, ó sì ń ṣe kíni, ó ń ṣe sàárà, ó yọ sàká nínú owó dúkìá, nínú dúkìá rẹ̀, ó sì ṣiṣẹ́ hajj nígbà tí dúkìá ń bẹ, tálàfíà sì ń bẹ. Ànábì ní dakhala aljanna, ẹni tó wọ́n wọ aljanna, ó sì ó ṣe bí ó tọ́jú ọmọ òrukàn, ó ṣe dáadáa, ó ṣe dáadáa, ó ṣe dáadáa tí ọmọlàkejì, ó lo ìwà rẹ̀ pẹ̀lú àwọn pẹ̀lú ọmọlàkejì, ó sọ̀rọ̀ rẹ̀, ó fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara rẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn iṣẹ́ rẹ̀ táwa náà mọ̀ yìí pé iṣẹ́ rẹ̀ lélẹ́yìí. Ànábì ní gbogbo ẹni tó bá ṣe eléyìí dákọ̀ nínú àwọn ọmọ ìjọ mi, dakhala aljanna, yóò wà aljanna. Wa man asani, gbogbo ẹni tó bá ṣẹ̀ mí, tí ó bá kó lójú ọ̀nà, tó ṣe ìsìláàmù rẹ̀ pìtìpìtì, kò kírun lásìkò rẹ̀, ìsìláàmù díẹ̀, ẹbọ díẹ̀ ni, ọ̀rọ̀ lé kíní kan lé, àṣà ìbílẹ̀ ni, kíní kan ní rádaràda tí ó máa kó sọ, tí ó sì pèrè ní Karimu, ó pèrè ní Abdulrazak, ó pèrè ní Abdulrahman. Ànábì ní faqad aba, eléyìí fúnra rẹ̀ lọ́kọ̀ wípé òun ò ní wọ àlìjánà. Ìdí eléyìí ó yẹ kí a lọ mọ̀ wípé ilé ayé yìí kì í ṣe ibùgbé, ọ̀run òun ni ibi tí a ti kó, òun náà láti padà sí. Àwọn onímọ̀ wọ́n sì jẹ́ kó yọ wípé man mata faqad qamat qiyamatuhu, ẹni tí ó bá ti kó láyé, tó bá ti kú, tí ikú bá ti dé bá, tó bá ti kú, alikiyama rẹ̀ ti dé, alikiyama tiẹ̀ ó ti ṣe kíni, ó ti dé nìyẹn, nítorí pé òun ti kó mbẹ́, iṣẹ́ ti dúró nìyẹn. Inqata al-amal wala yabqa illa intidharu al-jaza, kò kún kankan fún kẹ́ntà òun máa retí ẹ̀san. Ẹ̀san ni ó sì bẹ̀rẹ̀ láti inú sàárè. Tẹ́yìn bá ti dénú sàárè ní ó ti mọ̀ yí pé ṣẹ́ ni ìkẹ́ lòun àbí ṣẹ́ ni ìyà, kó tó di pé yóò di gbangba kìyàmá. Torí pé ìṣẹ̀mí ó ti bẹ̀rẹ̀ láti inú ìṣẹ̀mí tó tóun mí ló bẹ̀rẹ̀ nínú sàárè. Ìmọ̀ yóò wá méjì sí ni, gẹ́gẹ́ bí òṣìṣẹ́ Ọlọ́run sì sọ fún wa yìí pé alqabru imma rawdatun min riyadil janna aw hufratun min hufarin nar. Ànábì ní sàárè tẹ̀ ń wo ni inú pé kó jẹ́ àbàtà kan inú àbàtà àlìjánà, yẹn ni pé inú pé kó jẹ́ jardin, kó jẹ́ ìdẹ̀ra, ilé ìdẹ̀ra kan, hadíkọ̀ kan, jardin kan, àyè kan tá a palẹ́sẹ̀ kàtí gbogbo nǹkan bẹ̀, tá a kó fleur síbẹ̀, tá a gbin gele èso síbẹ̀, tí a sì gbogbo nǹkan tá a rí bẹ̀ ní ìṣojú lọ́yìn, inú pé kó jẹ́ bẹ́ẹ̀, àbí kó jẹ́ hufratun min hufarin nar, àbí kó jẹ́ kòtò kan inú àwọn kòtò náà. Ọlọ́run kó dákun kó gbé wa lékè. Ìdí eléyìí, ọgbà àlùjánnà òun náà ni kí èmi àti ẹ kí a máa ká máa fojú sùn ní gbogbo gbà, ká bàa lè mọ ohun tọ́kàn fún wa nínú iṣẹ́ rí, ká máa fojú sùn àlùjánnà wípé Ọlọ́run ò ṣe mí lọ́rọ̀ àlùjánnà, ká sì máa tọrọ àdúrà, ká máa fi sínú àdúrà ní gbogbo gbà wípé Ọlọ́run ò ṣe mí lọ́mọ àlùjánnà o, Ọlọ́run ṣe mí ní ọmọ àlùjánnà, èmi àtàwọn aráalé mi àtàwọn ọmọ mi àtàwọn ìyàwó mi. Àwọn aṣọ Tí àwọn ọmọ àlìjánà fẹ́ wọ̀, eléyìí ni òun ni a kà fún yín yìí, aṣọ harir. Ẹ̀rí mina sundus wal istabrok. Asundus òun náà ni haris, òun náà ni hariri, aṣọ aláàrí tó jẹ́ sí pé raqiq, tó tí ó jẹ́ sí pé òun fẹ́lẹ́, òun fẹ́lẹ́. Ẹ̀rí istabrok òun náà lè alistabrok, òun náà ni aṣọ hariri tí ó kì méjèèjì. Àwọn ọmọ àlìjánà, àwọn aṣọ yìí iná àwọn ọmọ àlìjánà wọn máa pààrọ̀ rẹ̀ síra wọn. Ẹ̀rí kùlẹ̀ ọmọ kùlẹ̀ aṣọ àwọn ọmọ àlìjánà, kùlẹ̀ eléwé ni, kùlẹ̀ vet òun ni. A rí i pé kùlẹ̀ vet inú àwọn kùlẹ̀ tí ń bẹ láyé, èyí táwa náà nífẹ̀ẹ́ síjù tó ṣojú lọ́yìn, kùlẹ̀ vet ni. Gbogbo àwọn kùlẹ̀ tó kù tábà li hadha al-lawn, ó tẹ̀lé ni. Àwọn náà rí i pé tí ó bá tábà dé oko tí òjò bá rọ̀ dáadáa, tó òjò bá rọ̀ sínú àwọn ewé tó ní kùlẹ̀ vet yẹn, àwọn ewé tó ní kùlẹ̀ vet, a rí i pé yóò tutù, yóò ṣe ojú lọ́rùn, yóò yá yìí lójú. Eléyìí ni kùlẹ̀ tí aṣọ àwọn ọmọ àlùjánnà. Ọ̀dà eléyìí tí a tún fẹ́ gbéyẹ̀wò òun náà ni wípé ijtima'u ahlil janna, àwọn ọmọ àlùjánnà, ǹjẹ́ àkójọpọ̀ kan tiẹ̀ wà fún wọn, àbí kálukú náà kan wà nínú ìyàrá rẹ̀, kálukú náà máa bẹ nínú ọ̀dẹ̀dẹ̀ rẹ̀, kálukú náà máa bẹ nínú sàlọ́n ẹ̀ tí yóò kan wà ń bẹ̀ náà ni, tí kò ní ẹnìkan bá ṣe àròyé rárá o. Àwọn ọmọ àlùjánnà, ìgbádùn tí ń bẹ nínú àlùjánnà ó kọjá bẹ́ẹ̀, ìgbádùn tí ń bẹ nínú àlùjánnà pọ̀ tayọ bẹ́ẹ̀. Ọmọ àlùjánnà kì í ṣe ọmọ àlùjánnà ò ní mọ̀ nǹkan tán pè ní wàṣà, ipe mò ń kó ayún, mò ń kó ṣuṣun, àbí mi ò rẹ́ nìkan bá ṣeré, mi ò rẹ́ nìkan bá láyé ń bí i gan. Ọmọ ènìyàn ò lè dágbé. Ẹ̀rí àwọn onímọ̀ sọ pé al-insan madaniyu tọ́bùn ni ọmọ ènìyàn. Á dá ọmọ ènìyàn pẹ̀lú wípé kí ó má rọrọ̀ lára èèyàn láti bẹ́ èèyàn gbé nìyẹn, ni wípé ọmọ ènìyàn ò lè ṣẹ̀mí lòun nìkan. Àyàfi ntọ́fà tí Ọlọ́run ọba tó fi ní ká máa fẹ́, kí ọkùnrin máa fẹ́yàwó, kíyàwó náà máa lọ́kọ, ká sì máa bímọ. Ẹ̀rí ká máa lábúrò, ká máa ní bàbá, ká ní ìyá, ká lẹ́gbọ̀n, ká lábúrò, ká tó máa sọ ti àwọn ọmọ àlìjánà. Àwọn ọmọ àlìjánà, àkójọpọ̀ ń bẹ fún àwọn ọmọ àlìjánà, àkójọpọ̀ ń bẹ ní oníranran àkójọpọ̀. Àkọ́kọ́ nínú àwọn àkójọpọ̀ tí ń bẹ fún ọmọ àlìjánà, òun náà ni àtẹ̀záwùr. Àwọn ọmọ àlìjánà yatazawaruna fima bainahum. Àwọn ọmọ àlìjánà wọ́n á máa ṣàbẹ̀wò ra wọn. Allahu akbar. Àwọn ọmọ àlìjánà máa ṣe kíni? Wọ́n máa ṣàbẹ̀wò ra wọn pé assalamu alaikum, tibitum fanima uqba dar. Ọlọ́run aníkàwá sálámà sí yín ni, àláfíà Ọlọ́run kó máa bá yín ọmọ àyà wa. Ẹ mà kú oríire, ẹ mà kú ibùsọ̀kalẹ̀ sí ire, ẹ mà kú àtúbọ̀tán tó dáa yìí. So pẹ̀lú lẹ́ni tá a ṣe sùúrù tá a faradà nígbà tá a ń bẹ láyé nínú àánú Ọlọ́run. Ẹ mà kú sùúrù, ẹ kú gbádùn. Àwọn ọmọ àlùjánnà wọ́n máa ṣe kíni? Wọ́n máa bẹ àwọn máa bẹ̀rẹ̀ àwọn o. Wa yata'arafuna fima bainahum. Wọ́n máa ṣe kíni? Wọ́n máa mara wọn, wọ́n máa ju ara wọn pé ta ni ìwọ lágbájá? Ṣé bẹ́ẹ̀ mi ni lágbájá? Àmọ́ ìlú wo lẹ́yìn gbà tẹ́ ń bẹ láyé? Ìbòlẹ̀ ti wá? Orílẹ̀-èdè wo ni yín? Bẹ́ẹ̀ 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 lọ. Eléyìí ń bẹ ní àárín àwọn ọmọ àlìjánà. Ẹ̀rí wọ́n máa bẹ̀rẹ̀ àwọn wò. Àwọn ìpele kan wọ́n máa lọ ṣàbẹ̀wò ìpele kan, àwọn ìpele kan bẹ́ẹ̀ náà ni wọ́n máa lọ ṣe àbẹ̀wò ìpele kan. Inú ọgbà àlìjánà, àwọn ọmọ àlìjánà wọ́n ní ibi wọ́n ní inú ọgbà àlìjánà ọjà tún bẹ fún àwọn ọmọ àlìjánà. Ẹ̀rí as-suqul usbu'i alladhi yajma'uhum. Àwọn ọmọ àlìjánà tún ní ọjà ọ̀sẹ̀ ọ̀sẹ̀ tí wọ́n fẹ́ máa jọ ná. Allahu akbar. Tí í ṣe nínà káràkátà o. Allahu akbar. Allahu akbar. Kì í ṣe nínà káràkátà tí ọmọ wa bí àròyé ipe o ṣàbòsí mi, ọ̀rẹ́ mi jẹ́, ó gbé mi lówó lọ, ọ̀tajà wọn fún mi, kò sanwó fún mi, ó jẹ mí ní gbèsè. Gbogbo àwọn àròyé àṣẹ gan-an takora wa sí nínú ayé nì. Rárá, kò sínú, kò sí lọ́jà, kò sí ní ọjà tí ń bẹ fún àwọn ọmọ àlùjánnà. Ọjà ká máa ọjà níná eléyìí tó mú ìgbádùn dání, tó mú wípé ká kóra wájọ ká máa jọ rántí gbogbo ohun tá a gbélé ayé ṣe. Ẹ̀rí Ká máa jọ ṣe tabadul manafi wal masalih min al-mata', a máa jọ fúnra wa ní nǹkan àgbádùn. Àmọ́ wípé ká máa jọ nájà rárá, kì í ṣe ti nínájà. Gbogbo nǹkan tí a bá ti nífẹ̀ẹ́ sí pé kí ni ń bẹ lọ́dọ̀ tí ń bẹ, ọtí àmúṣẹ̀mí ń bẹ lọ́dọ̀ tí ń bẹ, ó ń bẹ lọ́dọ̀ tiwa náà, àmọ́ ẹmu tí ń wá, ẹ̀yin náà ẹmu tí ń náà káwa náà tọ̀wò. Oúnjẹ wo lọ́dọ̀ tí ń bẹ? Ṣáàdìyẹ yíyan ni? Ṣé ẹran yíyan ló ń bẹ lọ́dọ̀ tí ń bẹ ni? Ṣé àwọn nǹkan èso gbó kò ní nǹkan kan ò ní dí sí ìjọ kan sí ìjọ kan, àmọ́ wọ́n á máa jọ tún pààrọ̀ rẹ̀ láàrin ra wọn tí yóò tún máa mú ìgbádùn àti ìdùnnú wá, tó máa ṣe kínní, tí yóò tún máa mú ìgbádùn àti ìdùnnú wá bá ẹnì kọ̀ọ̀kan wọn. Ẹ̀rí nínú eléyìí iná ni àwọn ọmọ àti àwọn ìyàwó àti àwọn aráalé wọ́n ti máa ṣe kínní, wọ́n ti máa ríra wọn, wọ́n ti máa ṣe kínní, wọ́n ti máa rí ìra wọn. Ẹ̀rí Ànábì wa Muhammad ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa eléyìí fún wa. Hadithi yìí òun náà ni hadithu Anas ibn Malik radiyallahu anhu. Ó ní òjíṣẹ́ Ọlọ́run ìka àtàlàkọ́mọlọ́ba sọ báyìí pé inna fil jannati suqan ya'tunaha kullu jum'a. Ń bẹ nínú ọgbà janna suqan, ọjà ń bẹ nínú ọgbà janna, ya'tunaha kullu jum'a, ìjọ jimá, gbogbo jimá kọ̀ọ̀kan ìní àwọn ọmọ àlìjánà ní àwọn àjọ àpàdé nínú ọjà yìí. Fatahubu rihu ashamal, tí atẹ́gùn ọwọ́ òkè, atẹ́gùn ọwọ́ òkè yóò máa ṣe kíni, yóò máa fẹ́ wá bá wọn bẹ́ẹ̀. Fatahsu fi wujuhihim wa thiyabihim, atẹ́gùn yóò máa fẹ́ sínú aṣọ wọn àti sójú wọn, tí wọ́n máa gbé aṣọ wọn, aṣọ àríìrí tí wọ́n wọ̀ ní, atẹ́gùn máa fẹ́ sí, yóò máa fẹ́ sí aṣọ yìí, yóò máa gbé aṣọ yìí fẹ́lẹ́fẹ́lẹ́, tọ́ṣọ yìí yóò máa ṣe kíni, yóò máa fẹ́ lẹ́lẹ́. Ẹ̀rí atẹ́gùn yóò sì tún máa fẹ́ sí ojú wọn, tí ó tún máa jẹ́ kójú náà kó máa ṣe kíni, kó máa yáyì sí. Fayazdaduna husnan wa jamala, wọ́n á máa lékún ní rírẹwà, wọ́n sì máa lékún ní yíyáyì. Fayarji'una ila ahlihim, nígbà tí wọ́n bá jọ nájà tí ì ṣe ti kátàkárà, gẹ́gẹ́ bí n sì mọ̀ sọ lẹ́ẹ̀kan o. Ẹ̀rí nígbà tí wọ́n bá nájà yìí tán, wọ́n tún máa padà sọ́dọ̀ àwọn aráalé wọn. Wa qad izdadu husnan wa jamala, wọ́n á tún máa padà sí ọ̀dọ̀ àwọn aráalé wọn, sórí pẹ̀tẹ́ẹ̀sì wọn, sórí ìtáàjì wọn, ala sururin mutaqabilin, sórí àwọn bẹ́ẹ̀dì tí ò sírú ẹ̀, àwọn àga tí ò sírú ẹ̀ láyé ń bí, kálukú wọn tún máa padà sáyé rẹ̀ tí ní tí yẹ sí pé wọ́n àjọ máa gbádùn. Fayaquluna lahum ahluhum, àwọn aráalé wọn níyàwó lọ́mọ lẹ́bí lára, tíṣẹ́ rí pa wọ́n pọ̀ níṣà o, tíṣẹ́ rí ṣe kíni, tíṣẹ́ rí pa wọ́n pọ̀. Wọ́n mọ̀ wá sọ fún wa pé wàláhi laqad husnan wa jamala, a ẹ mà ti lékún ní rẹwà gbogbo ìgbà tẹ́ bá ti lọ ọjà ní gbogbo jímọ̀jímọ̀, lẹ́tún máa ń dékún pẹ̀lú, lẹ́tún máa ń padà dé pẹ̀lú kẹ́lékún ní ẹwà, kẹ́lékún ní yíyáyì, kẹ́lékún ní gbogbo nǹkan. Kò kú tẹ̀ sí ogbó ń bẹ̀, kò sì sáàrẹ̀ níbẹ̀, gbogbo wọn pátápátá pẹ̀lú ọjọ́ erí kan náà, pẹ̀lú káralẹ̀ kokoko ní. Fayaquluna wa antum wallahi laqad zadtum ba'dana husnan wa jamala. Báwọn tọ̀hún bá sọ fún àwọn, bí àwọn apá kan bá sọ fún apá kan pé ah, bẹ́ẹ̀ ṣe kó lọ́jà, ẹ tún lékún, ẹ tún yáàyè sí ni o, ẹ tún rẹwà sí ni o. Bẹ́ẹ̀ náà làwọn apá kejì ó máa sọ fún pé àtẹ̀yìn náà, ẹ̀yin náà kódà ẹgbẹ́yìn náà tún ṣe kó ń bẹ́ẹ̀ bá ṣe fira wálẹ̀ kọ́ra tún bára wa. Gbogbo eléyìí ó máa wáyé ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, ó yóò máa wáyé ní ọ̀sẹ̀ọ̀sẹ̀. Ẹ̀rí kò sí ti ń bẹ tá à ń ṣe láyé ń bíbà yìí tí kì í ṣe tí àpẹẹrẹ rẹ̀ kò sínú ọgbà àlìjánà. Ó kàjá sí pé tí àlìjánà tún ṣe kíni, ó tún dá, ó tún rẹwà, ó tún yáyì ju ti ilé ayé lọ ni. Ẹ̀rí inú hadithi mi, hadithi Sahl ibn Sa'd radiyallahu anhu, anna Rasulullahi sallallahu alayhi wa sallam qal, hadithi mi sọ fún wa yìí pé inna ahlal jannati La yatara'awna al-ghuraf fil janna kama tatara'awna al-kawkaba fi as-sama'. Àwọn ọmọ àlùjánnà wọn, Ànábì ní dádájú àwọn ọmọ àlùjánnà la yatara'awna al-ghuraf, wọ́n máa ríra wọn nínú yàrá. Yatara'awna yẹn ni pé apá kan máa kó òun yàrá tiẹ̀ tí wọ́n máa lọ ṣàbẹ̀wò apá kan, tí wọ́n máa jọ ríra wọn báyìí, gẹ́gẹ́ bí àwọn ìràwọ̀ wọ́n ṣe máa ń ríra wọn ní sánmà nínú ilé ayé ń bí báyìí. Nítorí pé àwọn ìràwọ̀ ń ríra wọn, torí pé àwọn ìràwọ̀ tẹ̀ ń wò ní ọ̀kọ̀ọ̀kan ẹ̀dá Ọlọ́run ni wọ́n bọ́n ṣe pọ̀ ń sánmà ní iná ni wọ́n ń ríra wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ àlùjánnà nígbà tí wọ́n bá ń bẹ nínú ọgbà àlùjánnà, wọ́n á máa ṣe kíni, wọ́n á máa ríra wọn. Eléyìí ó fún wa ní fọ́tò image bí àlùjánnà ṣe rí, bí ìgbádùn bẹ ṣe tó. Ẹ̀rí àṣẹ àtẹ̀tún máa ríra wa nínú ọgbà àlùjánnà, tí a tún máa jọ sọ̀rọ̀, tí a tún jọ máa béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ara wa wípé gbogbo ohun tí kálukú gbé láyé ṣe, ká a tún máa jọ sọ, a máa jọ sọ pé Ọlọ́run ọmọ ṣe tó ṣe wá lákìrun láyé, Ọlọ́run ọmọ ṣe tó ṣe wá lẹ́ni tí ń jìnnà sí ẹbọ láyé tí kò di ẹbọ mẹ́rù, Ọlọ́run ọmọ ṣe tó ṣe wá lóníṣẹ́, ó ṣe wá lóníṣẹ́ rere láyé, ó ṣe wá lóníṣàrà láyé, tí ọ̀rọ̀ wa fi wá ń já síbi tí ń já sí ní òní. Ọlọ́run a máa dúpẹ́ fún ẹ̀. Irú eléyìí tí Ọlọ́run tún ṣe, tí Ọlọ́run ó tún ṣe tó ń jẹ́ ìkẹ́ fún àwọn ọmọ àlìjánà, òun ni wípé àwọn ọmọ àlìjánà wọ́n tún máa, wọ́n gẹ́gẹ́ bí a ṣe sọ, wọ́n á máa béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ara wọn. Ẹ̀rí wọ́n á máa béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ara wọn báwo náà ṣe lólé ayé. Ẹ̀rí nínú ọgbà ìdẹ̀ra nígbà tó di kọ́lùkù bá ń bẹ lórí bẹ́ẹ̀dì ẹ̀, lórí bẹ́ẹ̀dì tí ò sírú ẹ̀ láyé, wal-khadam bayna aydihim, tí àwọn olùbọ̀ yìí sí ọmọ abẹ inú àwọn giliman, àwọn olùbọ̀ yìí sí, àwọn tí ó máa ṣe kídìmá wọn, àwọn sẹ̀bìtẹ̀ tí ó máa sẹ̀bí wọn, tí ó máa ṣe bọ̀ yìí sí wọn, tí wọ́n máa bẹ pẹ̀lú wọn, yas'aun, tí wọ́n máa sáré lọ, tí wọ́n máa sáré bọ̀, wa yaji'una bi kulli khairin azim, táwọn tí ń ṣe kídìmá wọn yìí, tí ń sẹ̀bí wọn yìí, tí wọ́n máa lọ, tí wọ́n máa bọ̀ lẹ́ni tí wọ́n máa ṣe kídìmá wọn, tí wọ́n máa mú gbogbo ohun tí wọ́n bá ti ń fẹ́, yóò máa, wọ́n máa mú wá bá wọn. Mimma akilin wa mashariba, mimma akila wa mashariba wa malabisa wa ghayra dhalik, nínú jíjẹ, nínú mímu, mimma yashtahun, gbogbo ohun tó bá ti ń fẹ́ nínú mímu, nínú jíjẹ àti wíwọ̀, àwọn tí wọ́n máa ṣe bọ̀ yìí sì wọn yìí náà máa gbé lọ, yóò máa gbé bọ̀. Mimma la aynu ra'at, inú àwọn nǹkan tó jẹ́ sí pé kò sí ojú òríru rẹ̀ láyé ń bíbá yìí, wala udhunun sami'at, etí ò sì gbọ́rù rẹ̀ rí, wala khatara ala qalbi basharin, kò sì rúwúyẹ́ lọ́kàn ẹ̀dá Ọlọ́run kan rí, n tí ń bẹ nínú ọgbà àlùjánnà nínú ìdẹ̀ra. Allahu akbar. Ọlọ́run ò ṣe wá lọ́mọ àlùjánnà o, káti bẹ̀ sí gbádùn nínú sàárè kó tó di gbangba kìyàmà. Tó bá di gbangba kìyàmà, ìyá Ọlọ́run ọba o, inú àlùjánnà ni kí a sọ ẹrù akalẹ̀ sí. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa o. Ẹ̀rí nínú àánú Ọlọ́run tí Ọlọ́run tó fẹ́ ṣe ní fún àwọn ẹrú rẹ̀, òun náà ni wípé gbogbo ohun tí bá ti ń wù wọn, òun náà ló fẹ́ máa bá wọn. Wa fiha ma tashtahihi al-anfusu wa taladhdhu al-a'yun wa antum fiha khalidun. Ọlọ́run ní gbogbo ohun tí bá ti ń wù wọ́n jẹ, iná ni tí bá ti wù ẹ̀mí wọn báyìí náà máa dé ọba wọn bẹ́ẹ̀. Gbogbo ohun tí bá ti ń wù ojú wọn pé kó rí, iná ni yóò máa rí. Wa antum fiha khalidun. Ọlọ́run ní ẹ̀yin ọmọ àlùjánnà, tẹ́ ẹ bá ti wọ bẹ̀, ẹ jáde máa o, inú ọgbà àlùjánnà lẹ́ẹ̀ máa gbé títí lọ. Ọlọ́run wá ní inú àánú Ọlọ́run tọ́lọ́run fẹ́ ṣe fólùgbàgbọ́ òdodo, òun náà ni walladhina amanu wattaba'atuhum dhurriyyatuhum bi imanin alhaqna bihim dhurriyyatahum wama alatnahum min amalihim min shay kullu mri'in bima kasaba rahin. Ọlọ́run ní walladhina amanu, àwọn olùgbàgbọ́ òdodo, wattaba'atuhum dhurriyyatuhum bi imanin, àwọn olùgbàgbọ́ òdodo wọ́n máa bẹ pẹ̀lú àwọn àrọ́mọdọ́mọ wọn. Wattaba'atuhum dhurriyyatuhum bi imanin, àwọn àrọ́mọdọ́mọ wọn náà ó máa bẹ pẹ̀lú wọn, láwọn àrọ́mọdọ́mọ wọn tí wọ́n ṣe tiwọn lọ́tọ̀ ní ṣá o, tí wọ́n ṣe tiwọn lọ́tọ̀. Wattaba'atuhum dhurriyyatuhum bi imanin, àwọn àrọ́mọdọ́mọ wọn tí wọ́n tẹ̀lé wọn láyé lórí ìgbàgbọ́, lórí ẹ̀sìn tí wọ́n jọ ṣe ìgbàgbọ́, tí wọ́n jọ ṣẹ̀sìn Ọlọ́run, wọ́n máa ṣe kíni, wọ́n máa jọ ríra wọn. Alhaqna bihim dhurriyyatahum, Ọlọ́run ní alhaqna bihim dhurriyyatahum, tó bá di gbangba kìyàmà, àwọn ọmọ rẹ tí wọ́n ṣe dáadáa, tí wọ́n kú lórí ìgbàgbọ́ òdodo, tí wọ́n ṣe lórí ẹ̀sìn, wọ́n máa bẹ pẹ̀lú rẹ. Àwọn ìyàwó rẹ tí wọ́n kú lórí ẹ̀sìn ìgbàgbọ́, lórí ìgbàgbọ́ òdodo, wọ́n máa bẹ pẹ̀lú rẹ. Àwọn ẹbí rẹ wọ́n máa bẹ pẹ̀lú rẹ. Àwọn òbí rẹ wọ́n máa bẹ pẹ̀lú rẹ. Wa ma alatnahum min amalihim min shay. Lẹ́yìn tá a ní dín kankan kù, a ní ṣàbòsí fẹ́ nìkan, a sì ní díṣẹ́ nìkan kù. Tí ń túmọ̀ wípé ló bá di gbangba kìyàmà, Ọlọ́run sọ yìí pé ìjọ kan ni tó jẹ́ sí pé àwọn ọmọ ènìyàn, àwọn ọmọ ànábì Ádámà, ba'duhum li ba'din aduwwun, apá kan wọ́n máa ṣe ọ̀tá apá kan, yẹn ni pé ọ̀tá la máa jẹ́ pẹ̀lú ara, illal muttaqun, illal muttaqin, àyàfi àwọn olùgbàgbọ́ òdodo nìkan ni wọ́n ní ṣe kíni, ni wọ́n ní ṣọ̀tá ara wọn, ni wọ́n máa jọ bẹ papọ̀ ní ìjọ náà. Àwọn tó bá di gbangba kìámà, àwọn ìyàwó àtọmọ lópin ìgbà tí wọ́n bá ti tẹ̀lé ẹ̀ lórí dáadáa, ẹ máa jọ bẹ ni, ó máa jọ bẹ pẹ̀lú àwọn ìyàwó ẹ, ẹ máa jọ bẹ pẹ̀lú àwọn ọmọ ẹ. Bó ṣe ń gbádùn ìtutù ojú, ìnajú pẹ̀lú àwọn ẹbí ẹ, lọ́mọ níyàwó tó gbádùn láyé, níyàwó lọ́mọ níyàwó tẹ́jọ́ ń bẹ pẹ̀lú àwọn ọmọ ẹ àtàwọn ìyàwó ẹ. Bẹ́ẹ̀ náà ni tó bá di gbangba kìámà tí ẹ wọn alhaqna bihim dhurriyyatahum, tí wọ́n bá ti tẹ̀lé ẹ pẹ̀lú ìgbàgbọ́, wọ́n tún máa bẹ pẹ̀lú ẹ. Ọlọ́run ní á kó wọn wá báyìí. Allahu akbar. Ló fi já sí wípé jama mùsùlùmí bí ta gbé dé yẹn, ká tọ́ ma, ká tọ́ yàwó, ká tọ́ bí. Qu anfusakum ya ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikum nara waquduha an-nas wal hijara. Lọ́lọ́run fi pàkíyèsí wa yí pé ìwọ ló fẹ́ la ọmọ ẹ kó nínú náà, ìwọ ló fẹ́ la ìyàwó rẹ kó nínú náà, àbúrò ẹ, ẹ̀gbọ́n ẹ, bàbá ẹ, lọ́nà wo? Lọ́nà ìmójútó wọn, ìpàkíyèsí wọn, ìtọ́ àwọn ọmọ rẹ lórí ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam tó yẹ kóró tí ò lẹ́bọ̀ nínú. Tó bá ti tẹ́ wọn bẹ́ẹ̀, ẹjọ́ gbádùn láyé. Tó bá di gbangba kìámà, Ọlọ́run ní alihakna bihim dhurriyyatahum, Ọlọ́run ní àtò kó wọn wá báyìí, inú ọgbà kan náà lẹ́tùjọ gbé inú ọgbà jẹ́ tẹ́ ẹ̀ máa ríra yín báyìí, ó tún máa gbádùn pẹ̀lú àwọn ọmọ rẹ àtàwọn ìyàwó rẹ ní ìgbádùn gbére lílé tí ò ní gé mọ́ láéláé. Abẹ́lẹ́wọ̀n nínú àánú rẹ̀ jàmá, èyí tí a sọ yìí, Ọlọ́run kí ó wúlò fún mi, kó wúlò fún rẹ náà, kọ́lọ́run kí ó lò ń sábà bí oríire mi àti ẹ, kí Ọlọ́run kó ṣe wá ní ọmọ àjánà, kó má ṣe wá ní ọmọ àná. Kọ́lọ́run kó ṣe wá lọ́mọ àjánà, kó má ṣe wá ní ọmọ náà, àtàwa àtàwọn ìyàwó wa, àtàwọn ọmọ wa, àtàwọn ọ̀rẹ́ wa, àti gbogbo àwọn fámìlì wa, àti bàbá wa àti ìyá wa, kájọ pàdé náà gbàdẹ́ra má ànàbí yìí ni wọ́n sì dìkì pẹ̀lú àwọn ànábì Ọlọ́run àtàwọn ẹni rere. Kọ́lọ́run kó jọ kó ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run kó jọ kó ṣe bẹ́ẹ̀ fún wa. Ṣe wá ní ọmọ àjánà, má ṣe wá lọ́mọ náà o. Iṣẹ́ rí dọwọ́ wa, ìwà rí dọwọ́ wa, iṣẹ́ rí àti ìwà rí, ọ̀rọ̀ rí, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Kò sẹ́ni tí ò dá iṣẹ́ rí mọ̀, gbogbo wa náà la dá iṣẹ́ rí mọ̀. Àwọn amọ̀ tá a lè ṣe tọ́lọ́run yọ́nú sí, àmọ́ èyí tá a lè ṣe tó yá sí pé àwọn náà ẹ̀mí wa ọmọ sọ fún wa pé eléyìí tá a ṣe yìí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Ọlọ́run èṣù àṣetán èyí tí máa ń jẹ ọmọ ènìyàn lérè tí kì í jẹ́ kó rí rẹ iṣẹ́ rẹ̀ ṣe, kọ́lọ́run kó gbé wa lékè rẹ̀, kó lè jìnnà sí wa. Ọlọ́lá ilaha illallah, ọlá ìpè méjì ọba dẹ́dà atọrọ fún iléeṣẹ́ yìí, ọlọ́mọdé ọba jẹ́ láéláé. Àwọn ọmọ àyà wa tí Ọlọ́run fi iṣẹ́ rẹ̀ yìí fi rán lára àwọn iṣẹ́ rẹ̀ téèyàn fi ń ra àlùjánnà kalẹ̀ lélẹ́yìí, Ọlọ́run ọba jẹ́ kí wọ́n rẹ̀ sàn ìgbà láyé. Tó bá di gbangba kìyàmà, Ọlọ́run fi pèsè àlùjánnà fún wọn. Ọlọ́run fi pèsè àlùjánnà fún azìkí wọn, Ọlọ́run jẹ́ jóná láéláé, Ọlọ́run má jẹ́ jóná láéláé. Falùbáríkà sínú iṣẹ́ ṣe wọn pẹ̀lú àtọ̀dọ̀ àwọn Alhaji wa Alhaji Yakub àti gbogbo àwọn ọmọ ìyá wọn tí wọ́n jọ ń ṣe òwò àṣejèrè yìí, Ọlọ́run kó wà pẹ̀lú wọn, kó má fi wọ́n lẹ̀ láéláé. Àtọ̀rọ̀ fún gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ ń bí lọ́kùnrin lóbìnrin, tí wọ́n bá wa ń fọn sí afẹ́fẹ́ táwọn mùsùlùmí tí wọ́n fi ń lékún ní ìmọ̀ ẹ̀sìn, tí wọ́n fi ń lékún ní ìwà rẹ̀, iṣẹ́ rẹ̀ nínú ẹ̀sìn wọn. Àtọ̀rọ̀ fún wọn, kọ́lọ́n kó fàbírákà sínú ìgbésí ayé wọn, kó san wọ́n lẹ́san, kí àtàwa àti àwọn kọ́lọ́n kó ṣe wá lólórí táyé àti gbangba alkiyama, kọ́lọ́n má jẹ́ àmọ́ padà sí ibú. La ilaha illallah. Gbogbo àwọn àfa, àwọn mashayikh tí àjọ ń wá síbí báyìí, kọ́lọ́n kí ó gbàdúrà tiwa náà. Eléyìí tá à ń ṣe yìí, kọ́lọ́n kó fi sínú òṣùwọ̀n iṣẹ́ rere wa, kọ́lọ́n mọ́pọ̀ wọn wa ń ṣẹ́. Ọlá ìpè méjì ọba dẹ́dà lọ́ba á tún máa pàdé. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله.